Adúpẹ́ fọ́lọ́run ọba wa, Ọlọ́run ọba tí a dá ọpẹ́ fún, òun náà lọ́ba tó ṣe wípé ní ìjọba àti ìkápá àti ká ní gbogbo nǹkan, Ọlọ́run ọba náà ló ní. Ọba tá a wí yìí lọ́ba tó ṣe pé ní gbogbo àwọn ẹ̀dá rẹ̀ pátápátá, ó ṣe àjùlọ fún wa, ó fún wa nígbà tí agbára wa mọ lórí ara wa. Tó bá dáa nìkan nú ayé yẹn, àtẹnitọ́ fẹ́ tọ́jú, àtẹnitọ́ fẹ́ gbàyàn lẹ̀, àtẹnitọ́ fẹ́ náwó, àtẹnitọ́ fẹ́ ṣáájò, àtẹnitọ́ fẹ́ kíni pẹ̀lẹ́, gbogbo wọn dáwọ́lẹ̀ pé tọ́ ọ̀parí abá abíjú kan nígbà tí èèyàn bá kú. Kò sí àrí tẹ́nì kankan fẹ́ sámọ́, àrí ẹ̀palẹ̀mọ́ rẹ̀ lókù. Nítorí Ọlọ́run fi kápá kó wà nù. Ọwọ́ àdìpé ní kam falla min jam'in wa afna min duwal. Tó bá dá àdúgbò mi gbà kan báyìí, àdúgbò sì kún fọ́fọ́fọ́ tó gbé ó di pé ó kì lágbájá, ó kì lágbájá, ó kì lágbájá, ó kì lágbájá, ó kì támẹ̀dò. Lé ní báyìí gbogbo ẹ ti di tó ọ̀fẹ́ bí èèyàn ń bẹ̀ mọ́. Àwọn tó kù kan náà ń bẹ̀ gan, àwọn náà gbélé mọ́. Ikú ti palẹ̀ mọ́ àwọn tọ́pọ̀. Ọlọ́run ló fẹ́ yín ṣe kí ni o, lè ṣe ìkápá, lè ṣe ìjùlọ nífi ṣe wá sí fún wa. Ọlọ́run bá wá tá wí, òun náà lọ́ba tó ṣe wípé ní okùn ìbára ẹni sọmọ yẹ́sìn, Ọlọ́run ọba dé ó le, ó lọ, ó le dáadáa, ó sì strong, ó lágbára, ó wá fi dé àárín wa papọ̀. Kò wá fẹ́ sí yàtọ̀ láàrin aláwọ̀ dúdú, láàrin aláwọ̀ funfun, láàrin èèyàn pupa, láàrin ọmọdé, láàrin àgbàlagbà, láàrin ẹni tó ní àtẹni tí ò ní, ọkùnrin àtobìnrin, gbogbo ibi tá a bá ti ń pàdé nínú ayé, Ọlọ́run ní kó ṣe wípé ní ìjẹ́ okùn ọmọ ìyá mùsùlùmí ni Ọlọ́run ní kó máa dà wá pọ̀. Tá a bá ti wá pàdé, tá a bá ti wá jọ wà ní gbogbo ibi tá a bá ti jọ pàdé, àbí tá a bá ti ríra wa, ọmọ ìyá ẹ̀sìn, àmì ìjẹ́ mùsùlùmí ni yóò mọ̀ sí lára wa. Ọlọ́run ọba tó ṣe léyìí lọ́ba tá a dá ọpẹ́ fún. Atọ́rọ̀ ìkẹ́ Ọlọ́run àtìgẹ́ rẹ̀ fánẹ́bà Muhammad sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́run ọba ló ń sábàbí dáadáa láàrin ìgboro Madina, ó ló ń sábàbí dáadáa kọ́dà láàrin ará Mẹ́kà tara Madina náà. Ará Madina ìpín méjì ni wọ́n, a ní Bani Aus àti Bani Khazraj. Àwọn méjèèjì yìí bí ogun bí ọ̀tẹ̀ ikú ń bẹ láàrin wọn. Kódà wọn láwọn ọjọ́ tó máa fi ń ṣe fáàrí sí ara wọn gẹ́ pẹ̀lú. Ànábì sì wá dé, ọ̀tẹ̀ tí ń bẹ láàrin wọn, ọlọ́fà Ànábì palẹ̀mọ́ rẹ̀. Ó tún ṣe ìjọmọ̀ ìyá láàrin ará Mẹ́kà àti ará Medina sallallahu alaihi wasallam, àtàwọn sahaba al-kiram, àtàwọn fi dára tẹ̀lé wọn. Abẹ́lọ́n subhanahu wa ta'ala wípé kó yí ó ṣe àlékún dáadáa rẹ̀ fún wa, kó ṣe àlékún àánú rẹ̀ fún wa, kó ṣe àlékún àforíjì rẹ̀ fún wa, kó ṣe àlékún ìmọ̀nà rẹ̀ fún wa, ìnífẹ̀ẹ́ sin Ọlọ́run, ìnífẹ̀ẹ́ tọlọ́run tọ́lọ́run bá fi sọlá fún wa yìí, Ọlọ́run gbà lọ́wọ́ wa láíláí. Ọlọ́run bá subhanahu wa ta'ala sọ́wọ́n ló fún wa ní Islam nígbà tá a béèrè, òun lè ṣàánú wa, òun lè kẹ́ wa, òun ló ṣe ní ọba orí tí ò fẹ́ lòmíì, torí orí tẹ́lẹ̀mí ìbáyàn pín tí ò tọ́ sí gbogbo èèyàn, òun náà ní Islam. Gbogbo tó kù táyé ní òun pátápátá kò sọ́wọ́ ẹni tó ti lè bá, kò sí ọwọ́ ẹ̀dá náà nú ayé tó ti lè bá, ìtẹ́nìkan ní kò sọ́wọ́ ẹni tó ti lè bá nú ayé. Àmọ́ Islam yọ́wọ́ ẹni tó bá ti bá, ikhtarahu Allahu lahu, Ọlọ́run sẹ́ni òun lẹ́sà fóore ìjẹ́lẹ́sìn ni. Lọ gbé àga kan, Ọlọ́run ṣe tó bọ́ gbé, Ọlọ́run ṣe ẹ̀ẹ́sà oore dáadáa fúnrú ẹni bẹ́ẹ̀ ni. Ọlọ́run ọba tó ṣerú nǹkan báyìí, òun náà lọ́ba aláàánú, ọba aláforíjì, ọba oníkẹ́. Akíra wa kú dédé wòyí, abẹ́lọ́n subhanahu wa ta'ala ó ṣàlékún oore rẹ̀ fún wa. Ìpàdé wa lénìí gẹ́gẹ́ bí kútùbà jùmọ̀ àtẹ̀ní, òun náà ni ìpàdé ẹlẹ́ẹ̀kẹ́ 41, níbi táti máa bára wa sọ̀rọ̀ nípa al-ikha, ìjọmọ̀ ìyá àti ukhuwa, ìjọmọ̀ ìyá ẹ̀sìn. Ìjọmọ̀ ìyá ẹ̀sìn yìí orígun kan tó tóbi dáadáa ni. Ìjọmọ̀ ìyá ẹ̀sìn tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, odidi orí Ọlọ́run ọba wa subhanahu wa ta'ala ni. Ìjọmọ̀ ìyá ẹ̀sìn tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ohun tó ṣe wípé ní tó bá rí di múlẹ̀ láàrin èèyàn sí rárá èèyàn, orí tí mọ́ ń tara rẹ̀ jáde kìí ṣe díẹ̀, aburú tí sì mọ́ ń kọ́ dínà ṣe díẹ̀. Ṣebí wọn náà ti rí, àbí wọn náà gbọ́ rí ni láwọn kámpù káàkiri nígbà táwọn ọmọ mùsùlùmí tán bá lọ sáwọn NYSC kámpù wọn, tó jẹ́ pé ńgbà mí tán bá sábò sí fẹ́lòmíì, àwọn tó jọmọ yẹ́sìn pẹ̀lú rẹ̀ tí wọ́n mọ́ra wọn rí, kọ́ra tí wọ́n ṣe ní bàtàn tí wọ́n ṣe bí wọn wà dídì sọ́rọ̀ rẹ̀ ìpín tó ṣe lágbádá yìí tó ṣe mùsùlùmí ni. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, kọ́ra yìí sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbi tó ṣe wípé ní àdúgbò kan nílùú Oǹdó lọ́hùn, àwọn eléégún kan wọ́n sì kóra wọn jọ, ìmáàmù ìlú náà wọ́n sì lọ dáwọ́ jọ, wọ́n lọ lù mọ́lé, wọ́n lù ìyàwó, wọ́n lù ọmọ, ẹni tó lè síjú rẹ̀ náà tán lu ẹ̀hánú fámìlì rẹ̀, wọ́n síjú wọn lẹ̀. Ya subhanallah, tó bá ṣe pé ní kò síjọmọ yẹ́sìn tí Ọlọ́run forí sí lọ́pọ̀lọpọ̀, tó bá ṣe wípé ní ṣe tiẹ̀ kí n ṣe tèmi ní mẹ́bẹ̀ láàrin mùsùlùmí sí rárá wọn, tó bá ṣe wípé ní nígbà tán bá han mùsùlùmí lé mọ̀ lọ́wọ́lọ́wọ́, differences tí ń bẹ láàrin wa wọn a sì máa ń gbé sójú ni, lórí àwọn ẹni wọ́n jẹ ìyàwó gbé.
Kò sẹ́ni tí wọ́n fẹjọ́ sùn, kálukọ́ mọ́ wòran ni. Àmọ́ adúpẹ́ fọ́lọ́run wípé ukhuwatu din, ìjọmọ̀ yẹ́sìn tọ́lọ́run fi kẹ́ mùsùlùmí yìí, ó lágbára, ó sì fẹsẹ̀ múlẹ̀, ó sì wà, ó sì exist débi wípé kódà kí differences yọ wà, wọ́n kàn gbọ́ lásán pé ní wọ́n lu mùsùlùmí kan bẹ̀ wọn, àbí wọ́n gba ìdáàbò lórí mùsùlùmí kan, àbí wọ́n han mùsùlùmí kan lè mọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ lára ọmọ kálukú la. Kódà mùsùlùmí tí ó kírun dédé, ọ̀rọ̀ mùsùlùmí ni wọ́n sọ yìí, inú jẹ́ náà ní dùn, ara rẹ̀ ní yára dáa pé ó yẹ kó wà nǹkan ṣe sọ̀rọ̀ ni. Ṣebí láìpẹ́ yìí bákan náà làwọn eléégún kan náà gbéra ni wọ́n yàgbó mọ́sáàsì sán lọ́lọ́ àwọn èèyàn bẹ̀. Subhanallah, gbogbo àwọn wàkíwà wọn yìí, àwọn wà burúkú yìí, ìjọmọ̀ yẹ́sìn nǹkan rẹpẹtẹ ní bẹ́ẹ̀bẹ̀ tí máa ṣe lọ́pọ̀lọpọ̀. Oore tí ń bẹ́ẹ̀bẹ̀ pọ̀ gan, àánú Ọlọ́run tí ń bẹ́ẹ̀bẹ̀ pọ̀ gan, ìgbanílẹ̀ tí ń bẹ́ǹdì rẹ̀ kọ́dà kò ṣeé kà. Èyí gan lọ́lọ́run fẹ́ ká tó wá sàlékún rẹ̀, Ọlọ́run fẹ́ ká jó lé sí gbogbo tí ó bá ṣe lè wò ó rí, bí ó bá ṣe lè wò ó jẹ́ láàrin wa sí rárá wa. Ukhuwatu din, ìjọmọ̀ yẹ́sìn ní ká máa fi bára wa lò, ká má jọ ọmọ lórí pé wọ́n ṣẹ̀ hàn mùsùlùmí lè mà, wọ́n ṣẹ̀ lọ lu mùsùlùmí mọ́lé, ẹ ká bá a débi ìsànú ara ẹni. A gbọ́dọ̀ láwọn àkíyèsí kan pébi tá a bá yé délé nìyí, differences láàrin mùsùlùmí ó ń ṣe àkóbá púpọ̀. Irú àwọn àkóbá wo ní ṣe? Àkóbá wípé nígbà míì bí ọ̀nà iṣẹ́ àbọ́nà jẹ ẹ̀mú bá yọ, mùsùlùmí kan tó rí pé mùsùlùmí míì kìí ṣe irú nǹkan tó ń wà ń di rẹ̀ ń, a sì dọ́gbọ́n boycott irú ẹni bẹ́ẹ̀, ayé ẹlẹ́sẹ̀ kó ń bẹ́ẹ̀, àwọn tó bá débi jẹ náà mọ̀ kó sí, bóyá eléyìí jẹ́ onísúnà, bóyá eléyìí jẹ́ oníbídà, bóyá eléyìí jẹ́ onísúfì tìjáníyà, àbí eléyìí jẹ́ onísúfì kọ̀dìríyà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, differences ni kọ̀yọ́kọ́ máa bá a dáwọn orígun wọ̀nyí lára wa. Subhanallah, Ọlọ́run ló mọ iye àǹfààní tó yẹ kí mùsùlùmí mi ò rí. Kódà ńgbà míì àwọn mùsùlùmí kan jọ pé ní ilé ìwé àbílẹ̀ ẹ̀kọ́ ni wọ́n ní, tó bá ṣiṣẹ́ ń bẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ mẹ́mbà. Bọ́ọ̀ bá ti jẹ́ mẹ́mbà, tán bá fẹ́ ṣe interview fún ọ, ìjẹ́ mẹ́mbà lásán ó ní iye percentage tó nínú 100. Ikò ti jẹ́ mẹ́mbà náà, ọ̀tọ̀kọ́ ní percentage tó pọ̀ ńlẹ̀ náà, ọ̀tún á lè gbìyànjú díẹ̀ díẹ̀ sí bùkátà lè ti bíyá. Àmọ́ tí ìbá ti ṣe mẹ́mbà, ọkọ̀ dájú pé ní ọkọ̀ kó wà ní low level, kọ wá sí gbìyànjú jù bẹ́ẹ̀ lọ. Tó bá rọ̀ wọn lọ́rùn láti convince ẹ̀sùn ní mẹ́mbà wọn, tó bá lè join wọn hàn ọ̀káàbọ̀, laka ma lahum wa alayka ma alayhim. Ìsún wọn mọ̀ rí bẹ̀ ni pé ní ìntọ́ bá ṣe àwọn, ọgbọ̀dọ̀ máa ṣe wọn náà, ìntọ́ bá ṣe ọ́, ń ṣe àwọn náà. Dọ́tọ̀ bá ti pẹ̀lú mẹ́mbà yẹn mọ́, èèyàn ti bẹ̀rẹ̀ wàhálà, èèyàn ti kan àdánwò. Aina ukhuwatu din, ìjọmọ̀ yẹ́sì lọ́lọ́run pè wá sí. Ọlọ́run ò pè wá sí ìjọmọ̀ ẹ̀yà lẹ́gbẹ́lẹ́gbẹ́, Ọlọ́run ò pè wá sí ìjọmọ̀ ẹ̀yà ẹ̀ka ẹ̀ka, Ọlọ́run ò pè wá sí ìjọmọ̀ ẹ̀yà jẹ̀mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Kọ́rọ̀ òdélẹ̀ tó yẹ ká jọ gbìyànjú, tó yẹ ká jọ sáré sí nínú ayé mùsùlùmí, ká máa fàárẹ̀ yìí pé ní ibi kò sínú mẹ́mbà wa, àbọ̀wà nù mẹ́mbà wa ni, ṣebí kò sínú kinní kan, àbọ̀wà nù nǹkan báyìí ni, ẹ̀rí pé kò bá nǹkan báyìí lọ, ẹ̀rí pé kò jọ nǹkan báyìí. Ẹ̀rí tí wọ́n kọ́kọ́ máa gbé yín òun lẹ̀ ná. Tí wàhálà bá ti dé tó kojú mùsùlùmí lápapọ̀, ẹ̀ kó sì pé ní mùsùlùmí náà ló kojú náà. Tí fìtínà bá ti dé bá ti hàn mùsùlùmí kan, ẹ̀kọ́ mọ̀kan mùsùlùmí tó kù. Ànábì ní mùsùlùmí tí sẹ́ rí sí rárá wọn ni kalbuniyan, àdàbí ilé ni, yasuddu ba'duhu ba'da, apá kan wọn mọ̀ di apá kan mú. Wọ́n náà wọ́n method tó máa fi ń tó blọ́ọ̀kù ni wọ́n tó ní tó tí ó wọra wọn báyìí. Ànábì náà wá sọwọ́ rẹ̀ báyìí, sallallahu alaihi wasallam. Ànábì ṣe kíni? Ànábì sọwọ́ rẹ̀ báyìí, ṣàbàkà, ànábì sọwọ́ rẹ̀ báyìí. Ànábì jọmọ yíwa pé ní a gbọ́dọ̀ wọra wa dáwọn lẹ́fù yìí bí a dúró ti ra wa, a ràn ra wa lọ́wọ́ ni. Ànábì ní masalul mu'min, àpèjú àwọn mùmìnì, fi tawadudihim, níbi kájọ nífẹ̀ẹ́ ara wọn, níbi kájọ jóńgbọ̀wọ́ ara wọn, níbi kájọ ràn ara wọn lọ́wọ́. Ó ní kalbuniyan, wọ́n dàbí ilé ni, yashuddu ba'duhu ba'da, tí apá kan ó di apá kan mú. Tí wọ́ọ̀lù ilé báyìí, áńgù yìí bá dáwà, táńgù yìí náà bá dáwà, bí yẹn bá fara tì láti jò lè ṣubú lulẹ̀. Àmọ́ tá bá jọ dira wọn mú, àà àgbájọwọ́ láàfin sọ̀yà, òṣùṣù ọwọ̀ ní máa ń pè sísìn, ọwọ̀ ìgbálẹ̀ ẹyọ kan báyìí kò lè pè sísìn. Nínú hadithi mi, ànábì ní àdàbí oríkèé ara sí rárá wọn, tíbì kan bá ń pariwo ìnira báyìí, àwọn tó kún wọn bá pariwo bẹ́ẹ̀, pẹ̀lú ibà àtàìsùn, pẹ̀lú ara gbígbóná àtàìsùn, gbé in tó kan lágbádá yìí, in tó kan ara, bí àṣà Yorùbá, in tó bá dé bá ojú, ó dé bá imú ni. Allah subhanahu wa ta'ala ní fífi wá sákèsí pé innamal mu'minuna ikhwatun, àwọn onígbàgbọ́ òdodo ọmọ ìyá ni wọ́n. In ta retí kó nígbàgbọ́ òdodo ọjẹ́ síra wọn ní ọmọ ìyá. Ó yẹ kó jọ ọmọ yìí wáyọ ká máa mọ̀ wípé ní lágbájá wà lórí nǹkan báyìí inú àdádálẹ̀ nú ẹ̀sìn, kò wá dé lẹ́vù wípé ṣe bí mùsùlùmí ni, ẹ̀hẹ́n, ṣé mùsùlùmí ló sì jẹ́, in tó yẹ ká fi ràn án lọ́wọ́, ká mọ́ sàláì fi ràn án lọ́wọ́.
Nítorí ká fi dúó tì, ká má fi dúó tì. Nígbà tá a bá ń ṣe bẹ́ẹ̀, tá a bá ń yẹ ẹlẹ́, tá a bá ráyè tiẹ̀, tá a ń pè torí nǹkan báyìí lọ́jẹ́, torí nǹkan báyìí lọ́wà, torí nǹkan báyìí ló ń bẹnu ayé rẹ̀, tá a bá torí ẹ̀yẹ ẹlẹ́ dáwà tá a láà gbé lọ́wọ́ tó dá wa lójú tó kóhùn ló tọrọ wọn, ìjọ ilẹ̀ náà gbàrú bẹ́ẹ̀. Subhanallah, àti gbà ó lè. Ọlọ́ni innamal mu'minuna ikhwa. Àá, àwọn onígbàgbọ́ òdodo, ọmọ ìyá ni wọ́n gbọ́dọ̀ jẹ́ sí rárá wọn. Wọ́n ní sọmọ̀tán pè níjọmọ ìyá, ó túmọ̀ sí pé ní máa wò lápòjúwe nísì láàárín ẹni tí ẹbí bá jọ dà wọ́n pọ̀, tí ìbí tó bá dà wọ́n papọ̀, tí nǹkan bá délẹ̀ tán, wọ́n á máa sọ pé ẹ má jẹ́ kẹ́bí ó dàrú lórí yín o, ẹ má jẹ́ bí ó rí báyìí lórí ti yín o, kí ni káyé báyìí gbọ́ ipe lórí ti yín lọ́wọ́ dà báyìí. Ó túmọ̀ sí pé tó bá dà wọ́n lẹ́fù kan nú ayé mùsùlùmí, ìjọmọ̀ yẹ́sìn tọ́lọ́ ń pè wá wọn ọgbọ̀dọ̀ ọmọ ṣiṣẹ́ lára wa. Ọlọ́ni fa aslihu bayna akhwaykum, ẹ ṣe àtúnṣe láàárín àwọn ọmọ àyà yín. Allah, adúpẹ́ fọlọ́run wípé kọ́dà ariwo tá a máa ń pa mọ́ra wa, tá a máa ń pèrè wa sákìsì, lágbájá oníbídíà ni, lágbájá káfíìrù ní, àbí lágbájá oníbídíà ni, lágbájá àwọn kan tó ń ṣe ìwẹ̀ ẹbọ ni, tá a máa ń gbéra wa tá a máa ń pariwo, tá a máa fáyà ara wa ni, kò tí ì dé lẹ́fù. Ọlọ́run ò sì jó dé lẹ́fù pé ní ẹ̀ẹ́n èmi lágbájá ṣe nǹkan báyìí fún, á sì lọ pa á, àfi kí n lọ pa lágbájá ní fi gbẹ̀san lára rẹ̀. Ọlọ́mọjọ wọ́ọ̀sì fún wa débẹ̀. Àwọn tó wọ́ọ̀sì fún ọlọ́wà pẹ̀mí wọn padà sórí dáadáa, kán mọ̀ mọ̀ wípé ní mùsùlùmí sí mùsùlùmí kẹlmìr à ànábìlá dàbí dígí ni. Ìtumọ̀ rẹ̀ káì, bí yẹn bá gbọ́ yìí, ó rí pé ní nígbà tí yẹn bá wọnú léwẹ̀, tó wẹ̀, tó bóde ńbẹ̀, tó para, tó nura, tó wọṣọ, tó múra dáadáa, kó tó wá tó jáde síta, á lọ bá mi rọ̀ wípé ní bó ni mo ṣe rí o, ǹjẹ́ mo dáa àbí ń dáa? Tí mìíràn bá tó pé ní àá ọ̀dà báyìí ò ṣe mánéjì, ọ̀nà wa jáde pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pé òun ò wọ́ sí, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pé ní kọ́dà bí kíní yìí bá ti tó ayé òró sí lára àwọn, wọn sì rí pé òun múra bí ò sí dáa, òun múra wà presentable. Ìtumọ̀ rẹ̀ ni wípé mùsùlùmí sí mùsùlùmí, ó yẹ kó lè jọ̀wọ́ rẹ̀ lẹ̀ fẹ́lòmíì tó bá ń pè ọ́ sákìyèsí nínú náà pè ní jọmọ yẹ́sìn náà nù ni. Èèyàn lè rìn kórí ọmọ mi, igi kan ò lè dágbóṣe, ẹnìkan ò lè mọ̀ tán, ìlàkà èèyàn mẹ́wàá ẹnìkan ò lè dáa ni. Tán bá wá ń pè ọ́ sákìyèsí, tán bá wá ń correct rẹ, tán bá ní kó gba báyìí pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, mọ́mọ́ gbìyànjú wípé ní à kò rí bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀. Ọmọ kò tíyẹn bá déwájú mìíràn, tó bá ní fìlà rẹ bó ṣe gẹ́ yọ ọwọ́, ọwọ́ náà wà tún ṣe díẹ̀, ó tún pè padà. Ẹ̀hẹ́n, nínú tán pè ní ìjọmọ̀ yẹ́ sínú ni káríra wa correct, káríra wa ṣàtúnṣe ara wa. Faslihu bayna akhwaykum, bíjà bá dé láàárín mùsùlùmí, ká parí ẹ̀, ká yanjú ẹ̀ lọ́dà. Allah ó dé mùsùlùmí mi ní méjì tíjà dé láàárín wọn, wọn wá gbé lọ ilé ẹjọ́, tó wá ti pé ní Kírísítẹ́nì ni wọ́n yanjú ẹjọ́ láàárín wọn. Àwa ni Ọlọ́run mú yín, ti bẹ̀rẹ̀ lẹ́sìn kan náà níyìn ni, ẹ̀sìn tẹ́ ẹ bá fira yín ṣe yóò sí lójú òun yóò tẹ́ yín lọ́rùn. Ya subhanallah, àlébù ní láìfi ni, àlébù ní láìfi ni. Ìwọ tọmọ ìyá rẹ tó jẹ́ mùsùlùmí jọ òun, wo ṣe sàmójúkó ń bẹ̀ kọ́ ọmọ bá nǹkan míì lọ, kọ́ yọ̀ǹda rẹ̀ fọlọ́run fà níbi rẹ̀, kọ́ yọ̀ǹda rẹ̀ fọlọ́run, kó fi wọ́ ojú Ọlọ́run ọba pẹ̀lú kọ́ yọ̀ǹda rẹ̀ ní tó bá ṣe fún ọ. Àfi tó bá ṣe kọ́ bá wá pọ̀ ó gèjì à pé á èyí tí wọ́n ṣe yìí, tá a bá ní adákẹ́ lórí tiwa, ó tún ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi náà. Bí nira bá ti wá ń pọ̀ lórí ilẹ̀ káàkiri sí, ìwọ náà ọmọ pàtàkì ìdánmọ̀ yẹ́ sínú ni. Àmọ́ tó yẹn ṣe ṣe tí ọmọ mọ̀ àbíbi tó rí pé òun ti ń pà kíyèsí rẹ̀ sí dáadáa náà ni lọ́wọ́ ní pé ha, àfi ká wá bá ṣe fìyà jẹ lágbájá pẹ̀lú nǹkan tí ń ṣe fún ọ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn tí wọ́n ń tẹ̀lé wa sí lórí àánú tó àbí lórí dáadáa, àwọn tó ní wọ́n wò pé ní à ó ti fẹ́ gbà wọn lọ́wọ́ mi, ó ti fẹ́ kí wọ́n já mọ́ mi lọ́wọ́. Al-islah, ká wá ṣe àtúnṣe láàárín ara wa. Ọ̀wárí náà rí yùn, ọ̀fẹ́ gbà èyí yùn, ọ̀fẹ́ tẹ̀lé yùn, aláwòdì rẹ̀ oko oko òkú. Ọlọ́ni wattaqullah, ẹ̀páyọ̀ Ọlọ́run. Ẹn tó náà fẹ́ máa pàkíyèsí yàn, kó páyọ̀ Ọlọ́run, kó lo ẹ̀kọ́. Ẹn tó náà ṣe wá sí fáwọn èèyàn pé tẹ́sí yóò dá, kó páyọ̀ Ọlọ́run, kó ṣe ẹ̀kọ́. Wattaqullah, níbi ìwọ̀sí rárá wa, ká páyọ̀ Ọlọ́run. Níbi ìbára ẹni lò, ká páyọ̀ Ọlọ́run. Níbi ìjọmọ̀ ìyá tá aláàjọ jẹun, ká bẹ̀rù Ọlọ́run bá ń bẹ̀. Tí bẹ̀rù Ọlọ́run bá ti wà ń bẹ̀, òun ló máa jẹ́ guideline, òun ló máa jẹ́ brókíò fún bá ṣe máa bára wa lò, tí ìjọmọ̀ ìyá wọn sì máa lọ. Ó túmọ̀ sí pé ní Allah subhanahu wa ta'ala tó lọ́mọ ìyá ni mùsùlùmí sí rárá wọn, kí ní kan gbọdọ̀ wà tó máa fídì ìjọmọ̀ ìyá wọn, òun náà ní kí ni? Taqwallah, ìpáyọ̀ Ọlọ́run. Bí ẹbí bá dáyàn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tí ó bá sí páyà Ọlọ́run lẹ́mìí wa sí rárá wa, àbúrú àpàdà fi túká. Bí ìlú bá dà wá pọ̀, àbí àdúgbò dà wá pọ̀, bá ṣe wà ládùúgbò tàwà yìí nísìnyí, tó jẹ́ pé ní òǹkálùkù wá láti bí ọ̀tọ̀ọ̀tọ̀ láti jọ pàdé, tí ìgbé àdúgbò tó dà wá pọ̀ yìí, tí ó bá sí bẹ̀rù Ọlọ́run láàárín wa, bí dúkìá ó ṣe máa sọnù, lẹ̀mí ó ṣe máa ráre. A máa dúpẹ́ fọ́lọ́run subhanahu wa ta'ala yìí pé ní ládùúgbò wa ń bí, Ọlọ́run ò fi irú bẹ́ẹ̀ sàdánwò fún wa, Ọlọ́run fi sàdánwò fún wa láyéláyé. Wala kalima la ilaha illallah. Àwọn àdúgbò tí irú bẹ́ẹ̀ wà, Ọlọ́run bá wò wọ́n sàn, Ọlọ́run bá wa ṣàánú ọkọ̀, ṣàánú àwa náà jù báyìí náà lọ.
Torí ká wà ládùúgbò wa má fọkànbalẹ̀ síra wa, kò síbẹ̀rù Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà ni ìjọmọ̀ ìyá náà rí. Tá a bá ti bára wa pé ẹlẹ́sìn ni wá, ittaqullaha bainakum, ẹja páyọ̀ Ọlọ́run láàrin ara wa síra wa, ẹja níbi Ọlọ́run láàrin ara wa síra ara wa. Ọjọ́mọ̀ ìyá rẹ̀ òun náà ẹjọ́ ń bá ara yín sí lọ́mọ ìyá ẹ̀sìn, ọ̀wá dípò torí pé ó ti wọlé wọn, ojú tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ọ̀wá ń broadcast káàkiri, ọ̀wá ní òyìn méjì àfẹ́rọ̀rọ̀ àwọn bẹ̀, orí pò níbẹ̀rù Ọlọ́run. Ìjọmọ̀ ìyá ẹ̀sìn bẹ láàrin wa tìyẹn sí rárá yín, ọwá rí pé tó kù ní pé ní kọ́ ọba tí ẹ̀jẹ́ lẹ́yìn owó síbẹ̀ ọ̀nà lára rẹ̀ báwọn, kò síbẹ̀ Ọlọ́run bá ń bẹ̀. Ìjọmọ̀ yẹn bẹ láàrin wa àtìyàn, ọmọ ìrìn rẹ̀, ọmọ àlọ́ àbọ̀ rẹ̀, ó sì fi lé ọ̀tá lọ́wọ́. Aina taqwallah, ìpáyọ̀ Ọlọ́run abadà. Ìjọmọ̀ yẹn bẹ láàrin wa àtìyàn, owó wá dà yín pọ̀, ọwá dọ́gbọ̀n bó ló ṣe rẹ tiẹ̀ jẹ, àbọ̀ dọ́gbọ̀n bó òun ṣe yọ ń sáà tí òfin ní béèrè lọ́wọ́ rẹ̀, àbọ̀ dọ́gbọ̀n bó ní òṣè ní ráyè tiẹ̀ mọ́. Kò síbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ nù ni. Ìbẹ̀rù Ọlọ́run ọba ní ọmọ sí kìíní ní ọmọ jẹ́ alámòjútó àti àtọ̀nà nínú ìjọmọ̀ yẹ́sìn tó bá dáwà pọ̀. Ọlọ́run ní wattaqullaha la'allakum turhamun. Orí lábẹ́ ìjọmọ̀ yẹ́sìn, tá a bá mójútó ìbẹ̀rù Ọlọ́run ọba láàrin ara wa tá a fi bára wa lò, èyí sì máa rí ìkẹ́ Ọlọ́run ọba, èyí sì máa rí ìkẹ́ Ọlọ́run. Ọlọ́run la'allakum turhamun, ó túmọ̀ sí pé ní bẹ́yẹn bá ṣe bọ́lọ̀ ń ṣe pè wá sí, bọ́lọ̀ ń ṣe pè wá lọ́mọ yẹ́sìn tó ní a máa ṣe àtúnṣe láàrin ara wa, tó ní àjọ mọ́ túnra ara wa ṣe, tó wá gbé ìbẹ̀rù Ọlọ́run ọba lẹ́gẹ́ bí guideline fún wa ń bẹ̀, ìkẹ́ Ọlọ́run mọ́ bẹ̀lẹ́yìn rẹ̀. Allah subhanahu wa ta'ala kó sì rọrùn fún wa, kó ṣàánú wa. Nínú àwọn àfà wọ́n wá ṣàlàyé fún wa wípé ní wọ́n bí kanú àwọn ọ̀jọ̀gbọ́n wípé ní ayyul kunuzi khayr. Ẹ dákun, báyé bá ń kọ́lé, táyé bá ń ra mọ́tò, táyé bá ń ralẹ̀, tán bá ń lé dúkìá, tẹ́lẹ̀mí ń ra góòlù, tẹ́lẹ̀mí ń ra sílfà, tẹ́lẹ̀mí ń ra shares káàkiri sáwọn companies, tẹ́lẹ̀mí gbáyé rẹ̀ Sunday installment, èwo ló dáa jùlọ tí yẹn mọ́ nínú asset? Àfààní ama ba'da taqwa, ama ba'da taqwa, sórí lẹ́yìn ìpáyọ̀ Ọlọ́run kò sí nǹkan míì tó dàbí kíyàn lọ́mọ ya dáadáa. Al-akhu salih, ọmọ ẹ̀yẹ́ ẹ̀sìn dáadáa, ọmọ ẹ̀yẹ́ ẹ̀sìn ló sì dáa jù. Torí pé ní ìtàn pè lọ́mọ ẹ̀yẹ́ ẹ̀sìn, sórí ẹ̀sìn tó wà ń bẹ̀, ìtẹ́sìn bá correct yóò lè jẹ́ kí ni wọ́n lè correct rẹ̀. Ọmọ ẹ̀yẹ́ ẹ̀sìn, ìtẹ́sìn bá pàkíyèsí òun ní ọmọ fi bọ́ọ̀lù, ìtẹ́sìn bá pa láṣẹ lọ́gbọ̀dọ̀ mọ́ fi bọ́ọ̀lù, ẹ̀sìn ni ó gbé sókè báyìí ní fi mọ́ bọ́ọ̀lù. Àwọn ajẹ́ pé yóò máa bá a dé level wípé bóòlù ṣe lẹ́sìn sí. Tó tẹ́ bá jẹ́ méjì mẹ́ta, tẹ́ ẹ bá lẹ́sìn jura yín lọ, wọn náà sì máa mọ̀ bẹ́ẹ̀ pé àwọn ilé ìmójútó kìíní ju wa lọ, ọkàn lè máa bínú lásán àbíkọ́ ọmọdé pamọ́. Èyí wọn ò sì ràn wá. Tá a bá ti rí bẹ́ẹ̀, ẹni tó bá lẹ́sìn jù ní kíni o, láàmà tẹ̀síwájú pẹ̀lú dáadáa, láàmà tẹ̀síwájú pẹ̀lú ká máa ṣe nǹkan fún. Tá a bá dórígun déédé, a tún wá ṣe déédé láàrin wọn síra wọn náà pé ah, n ta gbé lọ́wọ́ yìí ó bùkátà síta ló jẹ́ déédé, ta lọ́wọ́ sí kìíní yìí jù. Ẹ̀ẹ́n, a tún wá tẹ̀yìn náà síwájú. Ọlọ́wà subhanahu wa ta'ala bọ́lá sọ̀kọ́ aláṣẹ nìyẹn. Sọlá tààrà báyìí abẹ́rẹ́ subhanahu kó sàlékún àánú rẹ̀ fún wa, kó sàlékún dára rẹ̀ fún wa. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahabihi wa man wala. Adúpẹ́ fọ́lọ́wọ́ bá wa, àtọrọ ìkáàtì kẹfà níbi sallam àtàwọn sahaba al-kiram tọ́tọ́ fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, alamatul ukhuwa, àwọn àmì ìjọmọ̀ ẹ̀yà, in tí ìjọmọ̀ ẹ̀yà tó kó sínú tó mọ̀ fún pìyàn pé èèyàn lọmọ ẹ̀yẹ́ sí láàrin ara yẹn. Alákọ̀ọ́kọ́, an-nusra, ká máa ran ara ẹni lọ́wọ́. Ìrìn lọ́wọ́ tá a sọ yìí, Ànábì ṣàlàyé fún wa, ọ̀nà unsur akhaka zaliman aw mazluman, ọmọ ìyá rẹ̀ bóyá òun ní ṣàbòsí ni o, àbí wọ́n ṣàbòsí fún, ràn án lọ́wọ́. Tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé òun ní ṣàbòsí, gbìyànjú bó ló ṣe dá lẹ́kùn bí àbòsí tí ń ṣe. Káwọn náà bá ń ṣàbòsí fún, ràn án lọ́wọ́ gbogbo bó ní ẹ̀tọ́ rẹ̀ tó wà lọ́wọ́ ẹni tó ṣàbòsí fún, ó sì padà sí tiẹ̀. Alimuwasat, ìdúró tira ẹni, ìpẹ̀lú ara ẹni, ìláàánú ara ẹni, talaqatul wajh, ká tújúká ká fi pàdé ọmọ ya wánú ẹ̀sìn, yé fajú rẹ̀ sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ó rẹ̀ tí èsè mùsùlùmí gẹ pẹ̀lú wọ́n mọ̀ léjú kókókó nígbà tádùgbò bá jọ dà yín pọ̀, tí àlàáfíà sì ń bẹ láàrin ara yín sí rárá yín, ọ̀dà púpọ̀ òre ni. Qadawu hajatihi wa tafriju qurbatihi, tó bá ní bùkátà ṣe, tó wá pè ọ́ sí, ràn án lọ́wọ́ lé lórí. Tó bá ní bùkátà ṣe, tó rí pé ìwọ ni ẹni tó nẹ́ẹ̀sì láti ṣe fún, ṣe fún. Tó bá ní bùkátà ṣe, tó bá gbọ́, tó ṣe gbọ́ òun náà nínú dáadáa, òun náà ni pé kí ni o, kí wọn náà wá bó ló ṣe yanjú bùkátà rẹ̀ nì. Lọ́fà tó ṣe wípé ní nígbà míì nínú ìrànlọ́wọ́ tó ṣe fọ́mọ yára rẹ̀ mùsùlùmí, bẹ́ẹ̀ lórí Facebook tí yẹn ti ń scroll lọ, tó ń scroll lọ, ó wá rí pé ní wọ́n post ẹnìkan pé wọ́n rí lágbájá mọ́, Nínú ìrànlọ́wọ́ tí wọ́n náà ṣe fún rọ níbẹ̀, ṣe mùsùlùmí ni? Kódà kọ́ mọ̀ jẹ́ mùsùlùmí, ìjọ mi èèyàn náà ọ̀dà wípé kò ṣe pé ní kódà ordinary iṣẹ́ ẹ̀ lásán, òun náà ṣí ẹ̀ rẹ̀ àmọ́ ibi tí ó dé. Nínú dáadáa lọ́wà nínú pé ẹ̀yìn sì san ìwọ̀ ọ̀jọ́mọ̀ ìyá òun náà nínú kan bẹ́ẹ̀ wà. Ọ̀tẹ̀fìríjù kùrùbátì, wàhálà tó bá bá, ìdààmú tó bá dé bá, káàwá bá sì wọ́n náà àbáyọ sí. Tó bá ní kápá direct, kó sọ̀nà àbáyọ. Tó bá ní kápá kó kúyàn síbẹ̀ náà ni, gbìyànjú rẹ̀. Tó bá ṣe pé ní pẹ̀lú kó fọ̀rọ̀ dá sí ló fi ṣe ṣe, ká ní pẹ̀lú kó fi ṣe dá sí ni wọ́n náà sí ń dada lọ́wà. Sítúrò awratihi, kí a máa bo àṣírí ọmọ ẹ̀yà ẹni lórí dáadáa tó bá ń ṣe, lórí ààyè tó bá wà lára rẹ̀ nú ẹ̀dá rẹ̀, lórí ààyè tó bá wà nú ìgbésí ayé rẹ̀ nú tó fẹ́ ṣe. Kìí ṣe lórí ìbàjẹ́ tí yẹn bá ṣe, a máa ràn án lọ́wọ́ láwọn bòrá sí ilẹ̀ lórí. Sórí kọ ràn án lọ́wọ́ lórí àbòsí tí ń ṣe òun, ọ ràn án lọ́wọ́ báwọn ọ̀n bá tiẹ̀ jẹ́nu. Àmọ́ kò dáyọ̀ mọ̀ pé lápẹ́tà yìí ń ṣàìdá nǹkan báyìí níṣe láwọn tí ó ṣe kí ni ò tí wọn ò ní rìn, láwọn tí ó correct rẹ̀, àbáwọn tán pè sákèsì, àbáwọn tí wọ́n lè dá lẹ́kun. Wallahi dáadáa ló ṣe fún. Nínú ẹ̀, àdúà lahu bi zahril ghaib, ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ọlẹ́tọ̀ sádùá níwájú rẹ̀, dáadáa bá dáadáa ọba, aburú bá aburú ọba. Tó bá wá ń sàdúà níwọ̀ nìkan sọ́lọ́run, Ọlọ́run foríjì wá, foríjì gbogbo mùsùlùmí ayé, Ọlọ́run ràn wá lọ́wọ́, ràn gbogbo mùsùlùmí ayé lọ́wọ́, bí bàtà tí ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run bá wa tó gbó tútù sí, bá wa bù sí gbogbo mùsùlùmí ayé lápapọ̀. Bó ti mọ sàdá fún mùsùlùmí nìyẹn. Tó bá rí pé alásùnmọ́ tó tún wá mọ̀ náà ni, tó yẹ pé ìjọ rẹ̀ tún dà wá àti ẹ̀pọ̀, àbí kìíní kan dà yín pọ̀, tó mọ sàdúà fún. Tó bá ti pé ìtasẹ̀ àgẹ̀rẹ̀ ń bẹ náà rẹ̀ pé ọmọ nǹkan báyìí mọ̀ tí máa ṣe ní nǹkan tí ọ̀dà, fàdúrà ràn lọ́wọ́ wájú Ọlọ́run. Gbogbo àná kọ́lẹ́ mọ̀ pé ah, ọ̀rẹ́ mi lágbádá, àmọ́ ọya wèrè ń di nǹkan báyìí gan, ọ̀ràn lọ́wọ́ báwọn nàmọ́tò ẹnu ṣe ìtọ́nà alẹ́ òun rí sí lọ́wọ́ lé lórí nù. Ah, kí ló dé báyìí? Ah, èmi àti lágbádá alábàáṣe ni wá o, àwọn ọmọ mọ̀ bàjẹ́ báyìí mọ̀ kò lè filẹ̀, ó ti dẹ̀jẹ́ rẹ̀, tẹ́bádógún báyìí yọkùn bẹ́ẹ̀, ta ló bí ọ lẹ́jọ́ bẹ́ẹ̀? Ta ló rán ọ? Ọ̀wá ń lé àwọn èèyàn kó lára rẹ̀, ìpé oní nǹkan bá yọ jìnnà sí o. Tó bá ṣe pé ní òfin ṣe tàhàdíìrù tọ́lómí mọ́ kò sínú irú àdánwò bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀ ni, kò sáburú bẹ́ẹ̀. Àmọ́ ká ní kò òfin rin òfin tó àṣírí rẹ̀ ni, wallahi ò ṣe dà. Ìjọmọ̀ Yẹ́sù débẹ̀ wọn. Àdúà lahu bi dhahril ghaib, ma ṣàdúà fún níwà àti ẹwà tọ́lọ́ nìkan. An yudhhira hasanatahu wa yudfina sayyi'atahu, dáadáa rẹ̀ tó bá mọ̀ ní ọ̀sọ̀ fáyé, àìdáa tó bá mọ̀ nípa rẹ̀ mọ́ bá bò mọ́lẹ̀. Ọmọ yàn ọwá láàrin ìgbà kan nínú ayé rẹ̀ ń ṣe dáadáa fún wọn náà, ń nawọ́ sí ọ, ń gbìyànjú pẹ̀lú rẹ̀, ẹnu mọ̀bí tó wá kù sí lára rẹ̀ nínú ìjọ́ mẹ́yàn, ọwá lè mánéjẹ pẹ̀lú ẹ̀. Ọwá ń pé bí lágbàdá sí dáa tóun, kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá rẹ̀ jẹ́. Tí wọ́n náà lè tó bẹ̀yìn ajá tiẹ̀ náà jẹ́? Àbí wòye sọ mi áńgẹ́lì ni wọ́? Bí wọ́n ṣe rí pé lójú ẹlòmíì ìwọ dá òun, ẹlòmíì náà ń stọ́dì tiẹ̀ náà débi tí wọ́n náà dáa dé. Ẹ́ ẹni tí bá ń dẹsẹ̀ kété, ẹlòmíì ń dẹ̀dí tiẹ̀ náà, kíyàn sọ́ra àyàn. Azhir hasanata akhik, dáadáa tó mọ̀ yá rẹ̀ ṣe, òun ni ọmọ sọ́npa lọ́pọ̀lọpọ̀ gbà. Wadfan sayyi'atahu, aburú tó bá ṣe idfin sí bò mọ́lẹ̀, jọmọ láàrin wa tọ́lọ́run, mọ́jọmọ káàkiri. Àfáwà Umar ibn Khattab radiyallahu anhu warda, ó ní nǹkan mẹ́ta ni ó máa jẹ́ kí ìfẹ́ tó onísọ́mọ̀ yá rẹ̀ ọmọ abẹ́ kó sì máa gbádùn. Alákọ̀ọ́kọ́, an tusallima alayhi idha laqitahu, tó bá pàdé rẹ̀ kó sálámà sí. Wa tuwassi'a lahu fil majlis, tẹ́ bá dáyé ìjòkó fún láyé kóhun náà jòkó. Wa tad'uhu bi ahabbi asma'ihi ilayhi, torí Ọlọ́run tó bá pé ó kọ́ tó dáa jù, ó kọ́ tó nífẹ̀ẹ́ sí jù ọmọ fi pè, ó kọ́ tó nífẹ̀ẹ́ sí jù ní ọmọ fi pè, pé ó kọ́ wọlọ́wọ́ láìkì, pé ó kọ́ báyìí. Ẹlòmíì àdìkébi tọ́lọ́run dáyàn ibi tí ń dùn lágbájáre a mọ̀ fi pè a ní àhán a ní mọ́ àfóníwà lọ́rẹ́ mọ́ fi ń dọ̀rẹ́, ó ti mọ̀ọ́mọ̀ mi bí mo sí máa ń pè nù, kọ́dà kí gbà kẹ́lòmí ò pè ń ó ti gba tèmi sí kámù, mọ́jọ gba tiẹ̀ sí kámú tí ọ̀dà bínú rẹ̀ sí dùn wọn náà tọrọ orú bẹ́ẹ̀ náà. Tó bá rí bẹ́ẹ̀, ní tó bá dánú ọkọ rẹ̀ ni wọ́n fi pè. Ní ṣókí, àwọn àǹfààní tí ń bẹ ń bí ìjọmọ̀ ya, mahabbatullahi ta'ala, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ma nífẹ̀ẹ́ èèyàn ni. Ẹ̀ntọ́lọ́n bá nífẹ̀ẹ́ rẹ̀ ní ma rí gbádùn ayé ṣe, ní ma gbáyé pẹ̀lú rọrùn. Ẹ̀ntọ́lọ́n bá nífẹ̀ẹ́ rẹ̀ lọ́lọ́run yé yẹ ẹsẹ̀ rẹ̀ kó ń di ẹ̀sìn rẹ̀. Ọlọ́mọ yẹsẹ̀ wá kó ń di ẹ̀sìn kọ́ alákẹ́lẹ́ la ilaha illallah. Ẹlẹ́kejì bẹ́ẹ̀ ni pé ní tó bá dálì kìámà ní gbangba, tọ́lọ́run ó sun oòrùn mọ́ kó wá tí ọmọ jú àwọn èèyàn, tí a fa Abdullahi bin Mas'ud tó gbẹ̀gbà wá wípé ní ẹlòmíì oògùn rẹ̀ báyìí yóò gbò tó pàtẹ́ pé wọ́n bá júyàn sínú pọ́ǹdì tí yẹn wọ ẹnu rẹ̀ bá tọ́rùn rẹ̀ nìkan jáde. Ẹlòmíì kò ní ju kókósẹ̀ rẹ̀ lọ oògùn rẹ̀. Ẹlòmíì sì ní ìlàjà rẹ̀ ní òde. Àmọ́ lọ́jọ́ òun bóòrùn bá ṣe lè kọ́ lágbára tó káyàn máa sàngun, àwọn tó bá jọ nífẹ̀ẹ́ ara wọn nítorí Ọlọ́run tán lè ìdánmọ̀ ayẹ́sìn, Ọlọ́run ó kó wọn sábẹ́ bògì àláràsí rẹ̀. Allah. Bákan náà ni pé ní tó bá dàlì kìyàmà, Ọlọ́run ó fún wọn ní pètèlé kan, mímbàrí, podium nínú ìmọ́lẹ̀. A wá fún wọn ní yọ̀ǹda pé kápá kan wọn máa sì pé aká kan wọn. Wa kullu jalisin la tastafidu minhu khayran fajtanibu. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo alájòkótì, oníbàálò, tó wáyé kó ń jòkótì, àbọ̀ ń bá lò, ọ̀wá ara ń fà ní dáadáa ẹ̀sìn orí lára rẹ̀, ní tó lè pè níwọ̀ ẹ̀sìn orí lára rẹ̀, ẹni tó fẹ́ gba ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀ orí, ọ̀yá jìnà sí, ọ̀yá sá fún díẹ̀. Tó bá sá fún wọn náà, mọ́ fàyè tí ó mọ̀ fi mọ́ rí wà sígbà lára rẹ̀ lẹ̀. Ìbálò òkèrè ń bẹ tóun náà dá, ìbálò tòsí ń bẹ tóun náà dá. Bí ìbálò tòsí ọ̀bá sí láàrin ìwà àti ẹ̀mọ́, ìbálò tòkèrè mọ́jọ́ ọjá orí ń bẹ́ẹ̀ púpọ̀ dáadáa sí ni. Abẹ́lá subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó ṣàlékún orí rẹ̀ fún wa. Kanú àwọn àfà ó ní la tahjur min akhik illa sifatahu al-mazmuma la dhatahu, fa idha taba minha fahuwa akhuk. Ìkanú àwọn àfà ó ní pé ọmọ ìyá rẹ̀ tó bá fẹ́ yàn lódì, ìwà tí ó dá, ìròyìn tí ó dá lára rẹ̀ ní ó yàn lódì, mọ́ yàn òun gangan lódì fúnra rẹ̀. Káì, ọmọ ìyá rẹ̀ mùsùlùmí tó ń ṣe ìgbésẹ̀ tí ó dá, ìgbésẹ̀ tí ó dá àwọn ni ó bá wí lára rẹ̀, òun kọ́ ni ó bá wí. Pé á ní tí lágbádá ń ṣe bá ṣe nífẹ̀ẹ́ tó bó ṣe dá tó wá. So in tá ń sọ ń bí ní pé ní tó bá fẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀, tó bá fẹ́ gbé sáde káyé tó kẹ́kọ̀ọ́ lára rẹ̀, bó ṣe nǹkan náà níta gbangba, ayọ́wà rí wípé ní tí è bá ṣe nàṣíhà tó fẹ́ ṣe fún ní o hate rẹ̀. Mọ́jẹ̀ kan mọ́ gbóòórùn hatred nínú àtúnṣe tó fẹ́ ṣe fún yàn, mọ́jẹ̀ mọ́ gbóòórùn àìgbàtèyàn àbí ẹni tí ń ro aburú yàn nínú wípé ó fẹ́ ṣe kí ni o, ìwà burúkú tí ń bẹ láàrin yàn ló fẹ́ correct. Abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó ṣàlékún dára rẹ̀ fún wa. Ìtọ́mọ̀ ìyẹ́sìn láàrin wa kọ́lọ̀ mọ́jọ bàjẹ́, èyí tó ti láyé kọ́lọ̀ bá wa tó ń ṣe. Qala kalima la ilaha illallah, orí tí ń bẹ́ẹ̀, ẹ̀san tí ń bẹ́ẹ̀, kọ́lọ̀ mọ́ fi dùn wá. Ó wà nù hadith ta kàlẹ̀ kan pé Abu Hurairah gbá wa ní Sahih Muslim, Ànábì ní ọ̀gbẹ́ni kan ó jáde ìlú rẹ̀ ń lọ ìlú mi, ó fẹ́ lọ ṣàbẹ̀wò ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Lójú ọ̀nà tí wọ́n ń gbà lọ, Ọlọ́run wá ní kí màláíkà kan ó dúró dé ńbẹ̀. Ó wá kọjá lára màláíkà ń, arákùnrin dákun wá o, níbo ló ń lọ? Ó ní òun ní ọ̀rẹ́ kan ń bẹ̀ òun tóun fẹ́ lọ ṣàbẹ̀wò rẹ̀ ni. Náà ó fẹ́ lọ ṣàbẹ̀wò rẹ̀, só ní tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ni, àbọ̀ ọlẹ́tọ̀ kan tó dàwọ́ àti ẹ̀pọ̀? Ó ní rárá o, òun kàn fẹ́ lọ kí torí pé ìfẹ́ tọlọ́run bẹ láàrin àwọn síra àwọn, fẹ́ lọ ṣàbẹ̀wò rẹ̀ ni. Màláíkà àwọn onítọ́, Ọlọ́run ní kí n sọ fún ọ wípé òun Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ bí wọ́n náà ṣe nífẹ̀ẹ́ ní tó ń lọ kí. Ànábì sọ ilé yìí nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ti síwájú kó tó di pé àwádé ni o. Kò túmọ̀ sí wípé nígbà tó bá wá ń lọ wá pàdé màláíkà náà tó máa mọ bí ó ń béèrè o, àbẹ́ntọ́ pàdé tí ń béèrè nǹkan lọ́wọ́ iná màláíkà ni. Mọ́ sọ̀rọ̀ rẹ̀ di wèrè o, mọ́ sọ̀rọ̀ rẹ̀ ní àánú àánú gbàbẹ̀ wọn lára àwọn míì pé àwọn náà lè pàdé màláíkà. Ajẹ́pẹ́ tó ń pàdé tó ní bá ń sọ̀rọ̀ ń dà pé màláíkà ni. Rárá o, màláíkà kọ́ o. Kò sẹ́ni tó sọ fún pé màláíkà ni o, kò sẹ́ni pé màláíkà ni fún ọ. Abẹ́nà subhanahu wa ta'ala kó tún wá sí kọ́mọ̀ bá ti wájẹ́. Qala kalima la ilaha illallah. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. La tada lana dhanban illa ghafarta, wala hamman illa farajta, wala daynan illa qadayta, wala hajata min hawa.